Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ní gbogbo àgbáláyé, ẹ máa wò pé wo ni mo tún gbé sójú amóhùnmáwòrán yìí. Ọdún 2024 àmà ní ṣìrìn o. A ti dábọ̀ gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ẹni tó tuntun ti kàn ló mọ̀ nínú ọdún tuntun. Àwọn tó ti kàn, àwọn ni wọ́n mọ̀, àwọn ni wọ́n lè sọ ohun tó kàn wọ́n, ohun tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi máa share, ẹ bá mi máa share, ẹ bá mi share, ẹ bá mi jù káàkiri. Àti ń dábọ̀ ọ̀rọ̀ yìí láti bí ọdún 3 sọ́dún 4 sẹ́yìn. Alọ́mọ Yorùbá, ẹ jẹ́ á lọ lé ìtàṣe Nàìjíríà ti tó. Ẹ̀yin èèyàn kọ̀, ẹ̀ gbọ́. Awíwíwíwíwí, asososososososo, a sọ fún yín pé kò síye president tẹ́lẹ̀ ní ní Nàìjíríà, kò lè sí security. A sọ fún yín pé kò sẹ́ni tó lè ṣe ìjọba Nàìjíríà tó lè gbà yín lóko ẹrú. Kò sẹ́ni tó lè ṣe ìjọba Nàìjíríà tẹ́lẹ̀ ráyé gbé, tẹ́lẹ̀ láyọ̀, tẹ́lẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà àti ìdùnnú. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, etí yín mélòó? Ẹgbọ́n ohun tá à ń bá yín sọ. Ẹ jẹ́ kí ìran Yorùbá ó bọ́ lọ́wọ́ Fúlàní bòròró ajínigbé. Kò sí ọmọ Yorùbá tí wọ́n bí ire, tí wọ́n bí 13 ire tó lè lọ sí ilẹ̀ Fúlàní, tó lè lọ máa fi àdá ṣá wọn ní ìṣàkúṣà. Kò sí ọmọ Yorùbá tí wọ́n bí pọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá ẹ̀rẹ́ tó lè lọ sí àárín àwọn bòròró kó lóun fẹ́ joyè. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ káàánú ara yín ó ṣe yín. Kò sẹ́ni tó mẹni tó máa kàn. Fúlàní òun sọ fún yàn pé mò ń bọ̀ wá bẹ́ẹ̀ lálejò kó tó wọlé dé, kó tó ba tèèyàn jẹ́, kó tó ṣàyàn ní ìṣàkúṣà. Fúlàní ò ní sọ fún yàn pé mò ń bọ̀ wá bẹ́ẹ̀ ṣeré. Yorùbá, ẹ jí, ẹ yé sùn. Ẹ̀yin ti yé ìjà lẹ́ fojoojúmọ́ ayé yín jà, ìjà ẹ̀sìn. Ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ mú gbọ́ lẹ̀ mú gbọ́, èyí tí ò yẹ tó yẹ kẹ́ rán ẹ̀ràn ìran Yorùbá. Ọmọ Yorùbá, ẹ jí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa wò ó pé kí leléyìí. Mo máa ń sọ fún yín wípé àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ohun tó ju wa ń rí ó kọjá bẹ́ẹ̀. Yín tẹ́ ń wò wá, ẹ̀ mọ ohun tó ń lọ, because àwọn èèyàn ò ní phone number yín lọ́wọ́ débi tó máa máa send àwọn fídíò yẹn sí yín, débi tí wọ́n máa máa pè yín tó bá ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ayé ló mọ phone number wa. Kò sí bẹ́ẹ̀ ṣe lè get nọ́mbà wa àfi tẹ́ ẹ̀ bá lọ sí online. Bẹ́ẹ̀ bá dórí YouTube, ẹ bá nọ́mbà wa ń bẹ̀. Gbogbo wa ní o, kì í ṣèmi nìkan o. Bẹ́ẹ̀ bá dórí Twitter, ẹ bá nọ́mbà wa ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dé Instagram, ẹ bá nọ́mbà wa ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dé Facebook, ẹ bá nọ́mbà wa ń bẹ̀. Nọ́mbà wa tiẹ̀ ya yẹ̀yẹ́ lórí Facebook. Òun ló fà á tó fi jẹ́ wípé àwa lójú wa ń rí la ṣe ń pariwo pé ẹ jẹ́ á dá dúró, ká lè bá ní ẹ̀ṣọ́ ààbò tó péye ní ìlú wa, ká lè bá lálàáfíà, ká lè bá bọ́ lọ́wọ́ Fúlàní adaẹran tó ń pa wá nípa ìyà, ká lè bọ́ lọ́wọ́ Fúlàní tó ń ṣe ìran wa ní ìṣekúṣe. Ọmọ Yorùbá, ọdún tuntun la wà yìí. Àwọn tó tuntun ti kàn, àwọn ló mọ̀. Àwọn tó ti kàn ló ti mọ̀ o. Àwọn tí wọn ò lérò pé ìwà burú báyìí lè kan àwọn ní ọdún tuntun, ó mà tuntun ti bẹ̀rẹ̀ sí ní kàn wọ́n ní 2024. Ẹ̀mí mà tuntun ti bẹ̀rẹ̀ sí ní sọnù. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ẹ má joyè létí dídì. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ni mo bá lọ́rọ̀. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀. Ọmọ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ sowọ́pọ̀, kẹ́ jẹ́ ká jọ gborílẹ̀-èdè Yorùbá Nation, ká lè bá lálàáfíà, káwọn èèyàn wá ní kú ní kúkúkú kọ́ yé pa ìran Yorùbá ní ìpakúpa. Ọmọ Yorùbá, ẹ gbọ́ràn. Ẹ wo, tí wọ́n bá send fídíò mi báyìí, jẹnijẹni máa bòyàn ni, èèyàn máa gbọ̀n tinútinú. Ẹ mọ kí akọ òtútù kó múyàn. Ẹni tó bá ti experience akọ òtútù rí, láti inú báyìí ní òtútù yá ti máa múyàn, tíyàn máa máa gbọ̀n ní pípípípípí. Wàá rí ẹran ò ní lè jẹ, wàá rí ẹran ò ní lè jẹ́. Ẹlòmíì tí ò bá lọ́kàn, tó bá jẹ́ obìnrin, tó bá wo fídíò mi báyìí, ẹ̀jẹ̀ máa ṣẹ́ jáde lára ẹni, jìnnìjìnnì máa mú ni, no be for mouth. Ẹ̀yin èèyàn, ohun tó ń ṣẹlẹ̀ táwa sọ̀rọ̀sọ̀rọ̀ fojú rí ó kọjá bẹ́ẹ̀, because wọ́n máa send fídíò yẹn sí wa ní ìsẹ́ni tó jẹ́ pé ká lè bá wọn jù síta, ká lè bá wọn pariwo, káwọn èèyàn lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn èèyàn lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà wọn fídíò tó lè send kẹ̀dẹ̀rẹ́, a lè gbé sí Facebook, a lè gbé sí YouTube, wọ́n máa block page wa ní tá a bá gbé sí. Ẹ̀yin èèyàn, ẹ lọ follow Twitter mi. Àwọn fídíò mi wà tí mo máa ń jù sórí Twitter. Twitter ò kí ń block account èèyàn, Twitter ò kí ń bring èèyàn down. Ẹ lè post ẹ̀jẹ̀ bó bá ṣe wù yín sórí Twitter, but ẹ lè ṣe bẹ́ẹ̀ lórí Facebook. Facebook dẹ̀ lẹ́yìn èèyàn wò jù, YouTube lẹ́yìn èèyàn wò jù. Ẹ lọ follow Twitter, ẹ lọ follow Twitter mi, LadyK_Ifẹ́Olúwa. Ẹ lọ follow ẹ, LadyK_Ifẹ́Olúwa. Ẹ lọ follow ẹ, ẹ máa rí àwọn fídíò ibẹ̀ yìí náà, máa mọ̀ nǹkan tí mo máa ń rí gbà mí tí mo máa fi ń sunkún. Ìgbà mi báyìí máa gbọ́n ní pípípípípípí. Bí mo ṣe wà, mi ò get ara mi. Tẹ́ bá mo yẹ fídíò tí mo ti rí èní ni ẹ Jésù.
Èní ní January 6. Tí n bá sọ iye fídíò tí wọ́n ti jù tí mo ti rí, ẹ wo, àánú mi á ṣe yín, àánú mi á ṣe yín, èèyàn ọmọ Yorùbá tàtà. Ẹ wo fọ́tò tẹ̀ ń wò yìí, máa tẹ̀ ń wò yìí, àwọn Fúlàní ló ṣàwọn náà o. Ọmọ Yorùbá wa ni wọ́n o, ọmọ Yorùbá wa ni wọ́n o. Wọn ò kọjá àyè wọn o. Ìṣẹ̀lẹ̀ ara ìṣẹ̀lẹ̀ tọdún yìí nìyí o. Ara ìṣẹ̀lẹ̀ tọdún yìí rèé o. Ó yẹ kí n gbé àwọn fídíò yẹn wá, bọ̀ tí YouTube ò rẹ́ jẹ́, kò dẹ̀ sí bá ṣe lè ṣe, bá ṣe lè block ẹ̀ tí ò ní show. Òun mo ṣọra gbé fọ́tò máa ní nǹkan sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jọ̀ọ́, ẹ já lọ lé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ìyà yìí ti pọ̀jù fún àwọn èèyàn wa. Ìyà yìí ti pọ̀jù, ìyà yìí ti pọ̀jù. Gbogbo àwọn táwọn people yìí ń ṣá, wọ́n ṣá wọn gbé. Gbogbo àwọn tí wọ́n pa, wọ́n pa wọ́n gbé. Àlólùgbèjà kankan, àlẹ́ anybody. Májàsọ́lá tó tún dìde fún wa, wa Yorùbá náà la tún bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ máì máì dìde fún wa pé kí ìran wa kó bọ́ lóko ẹrú, pé ká lálàáfíà, kí wọ́n yé pa àwọn èèyàn wa, kọ́ yé rape àwọn èèyàn wa, kọ́ yé kidnap àwọn èèyàn wa mọ́. Ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá kan náà lẹ́tún dìde ogun ti máa yé nísìnyí. Ta ló fẹ́ gbà wá nínú ìtakósí? Ó yẹ káwọn ọmọ Yorùbá ká máa ro àròjinlẹ̀. Láti ìgbà tí aláyé ti dáyé, akíkanjú ọkùnrin ogun mélòó la rí tó dìde fún wa bí Sunday Igboho? Akíkanjú wo la rí? Ìmọ́lẹ̀ wo la rí tó tàn fún wa láti yọ wá kúrò nínú òkùnkùn bíi ti Sunday Igboho? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ìyà yìí ti pọ̀jù. Ẹ wo fọ́tò tẹ́ ń wò lójú amóhùnmáwòrán mi. Ó ṣẹlẹ̀ tó sì wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo Chief Sunday Igboho. Kò sí tó bá ti wá délé tán, ìgbà yẹn ló máa rántí pé èèyàn kan wà tó ń jẹ́ Sunday Igboho. Ìgbà yẹn ló máa rántí wípé àwọn tó lọ̀rọ̀ táwọn people yìí sọ o. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá máa ń joyà dọ́run mòótọ́? Ìròyìn tí mò ń gbọ́ sọ náà pé máa ń ṣe ó dà pé ó ti jáde láyé, bóyá ó sì wà láyé, bóyá ó ti kú, mi ò lè sọ. Wọ́n ti ṣá máa ní ìṣàkúṣáájú. Mi ò lè gbé fídíò yẹn wá ní. Tẹ́ bá rí gbogbo ẹsẹ̀ máa yẹn, tẹ́ bá rí gbogbo ọwọ́ ẹ̀, ẹ̀ kì í ṣe máa nìkan o, àìmọye ẹni tó lọ sí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa lọ lé. 2024, àsọtílẹ̀ ti wà wípé ìtẹ̀jẹ̀sílẹ̀ máa pọ̀, ìtẹ̀jẹ̀sílẹ̀ máa pọ̀ lọ́dún yìí, ìtẹ̀jẹ̀sílẹ̀ máa pọ̀ lọ́dún yìí. Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ lọ́lọ́run fi hàn o, àwọn tó lọ́run fi hàn ló sọ o, àwọn ló sọ o. Ẹ wo ohun tá face ní 2023. Wọ́n ní kékeré ní nǹkan tá a rí ní 2023. Wọ́n ní kékeré ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2023. Wọ́n ní kékeré ní ẹ̀mí tó sọnù ní 2023. Wọ́n ní tó máa ṣẹlẹ̀ ní 2024. Wọ́n ní ní o, wọ́n ní ní o, wọ́n ní tó máa ṣẹlẹ̀ ní 2024. Wọ́n ló máa pọ̀ gbọ́n, máa lágbára, wọ́n ló máa pọ̀ gbọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ọmọ Yorùbá, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ má dọ̀lára yín. Ọmọ Yorùbá, ẹ járe lé. Ọmọ Yorùbá, ẹ járe lé. Ipa tó ń pa àwọn èèyàn wa yìí ti pọ̀ jù. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn wa yìí ò dáa. Ọmọ Yorùbá, ẹ wo ogun máa sìn ẹni ẹlẹ́ni. Wọ́n kí happy new year o, wọ́n kí happy new year o. Ẹni ẹlẹ́ni, wọ́n kí happy new year. Máa tẹ̀ ń wò ní dùbúlẹ̀ máa kí happy new year lọ́dún yìí o, pẹ̀lú àlàáfíà àti ara pípé. Òun ni máa fi kí happy new year o. Ẹ wò wọ́n lọ́jọ́ tòní ìbáyìí sí máì ló dẹni tó náà gbàlàjà sílẹ̀ lẹ̀, máì ló dẹni tó jẹ̀rora burúkú burúkú. Mélòó mélòó àwọn tó kí happy new year tí wọn ò dẹ̀ jà, tí wọn ò kọjá àyè wọn, tí wọn ò fọwọ́ wọn faṣọ lọ, tí Fúlàní dẹ̀ ti wọlé lọ pa wọ́n, tí Fúlàní ti wọlé lọ ṣá wọn ní ìṣàkúṣà. Àwọn Fúlàní ti wọlé, wọ́n ti ń ṣá àwọn èèyàn ní ìṣàkúṣà, wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa. Wọ́n dẹ̀ dúró nídúró pé kò sẹ́ni tó fẹ́ mú àwọn sí, tí ó sì sí rọ́bẹ̀. Gbogbo wa náà la mọ̀ wípé àlọ́ lórí tó fẹ́ gbèjà wa, àlẹ́ni tó fẹ́ gbèjà wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ jẹ́ bá mi share fídíò yìí fún wọn. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kí gbogbo iṣẹ́ àti ìgbìyànjú àwọn tó wà ní diaspora lórí pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ jẹ́ kó yọ, ẹ jẹ́ kí iṣẹ́ wọn kó yọ. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni ní diaspora nínú òtútù, wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣàánú ẹ̀yin tẹ́ wà ńlé. Ẹ̀yin tẹ́ wà ńlé náà, ẹ ṣàánú ara yẹn, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ jáde síta, ẹ gba ẹ̀tọ́ yín, ẹ gba ara yín lọ́wọ́ ìjọba mùjẹmùjẹ, ẹ gba ara yín lọ́wọ́ Fúlàní dẹrandẹran tó ń dáràn, tó fojoojúmọ́ dáràn. Nísìnyí, kò sẹ́ni tí wọ́n bá pa èrò ẹ̀ tàbí tí wọ́n bá ṣá ẹbí ẹ̀ kankan ní ìṣàkúṣà, ó ti di tòun àtẹbí ẹ̀ o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ẹbí ẹ̀ ló máa gbé káàkiri from one hospital to another, from one hospital to another, from one hospital to another. Àwọn ló máa máa náwó. Kò síjọba tó fẹ́ bá yín mójútó láàárẹ̀ yín o. Kò síjọba tó fẹ́ bá yín jí ẹni tí Fúlàní pa o. Ẹbí yín tí Fúlàní gé nígékúgé, kò sí free treatment tẹ́ máa lò fún wọn o. Ẹ̀yin lẹ tún máa já labalábá, lẹ máa dààmú, lẹ máa fòró ara o, lẹ máa máa wá owó hospital. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńláyé, káàkiri gbogbo ibi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, 2024 yìí, ẹ jẹ́ kó jẹ́ òpin ìyà wa, ẹ jẹ́ kó jẹ́ òpin nǹkan táwọn Fúlàní ń ṣe fún wa. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká bọ́ lọ́wọ́ ìyà. Inú àwọn èèyàn ò dùn.
Inú àwọn èèyàn ò dùn. Somebody like me, kò sábà ti lè send àwọn fídíò yẹn, inú ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn burúkú ni mo máa wà wípé egun kí tún leléyìí ọlọ́rọ̀. Àwọn ẹni ẹlẹ́ni òró jẹjẹ ẹ tún jẹ́ kí wọ́n gbatẹ́gùn àlàáfíà sára, kí wọ́n gbáyé. Ẹ sọ wọ́n daláàbò ara, ẹ pa wọ́n nípakúpa, ẹ ṣá wọn níṣàkúṣà. Ẹlòmíì, Fúlàní ti gé lápá méjèèjì, ẹlòmíì, Fúlàní ti gé lẹ́sẹ̀, ẹlòmíì, Fúlàní ti ṣe oríṣiríṣi nǹkan fún àwọn èèyàn. Àìmọye ní tó ti sọdọ́ láàbò ara. Mélòó la fẹ́ kà? Mélòó la fẹ́ sọ? Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ dá dúró, ẹ jẹ́ agbára wa kúrò lóko ẹrú, ẹ jẹ́ bọ́ nínú òṣì àti ìyà yìí. Ìyà yìí ti pọ̀ jójú òní tiwa. Èyí tí mo tún rèrè tí mo ní kí n tún wá fi ṣe ọ̀rọ̀ ìṣítí fún ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, fún gbogbo ẹ̀yin ọmọlúàbí ilẹ̀ káàárọ̀ òjíire, wípé àwọn Fúlàní tuntun ti bẹ̀rẹ̀ o ní 2024. Wọn ò tiẹ̀ jẹ́ ká sinmi ọdún kan, ọ̀sẹ̀ kan. Wọn ò jẹ́ ká sinmi ọ̀sẹ̀ kan, ká ti sọ pé à adúpẹ́ fọlọ́wọ́, ọdún ta ẹ̀ṣẹ̀ wọ̀nyí, kò sí ìtẹ̀jẹ̀sílẹ̀, kò sí wàhálà. Irọ́ ni, irọ́ ni o. Wọ́n jẹ́ àsinmi o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa ṣí ilé sínú gbogbo group káàkiri o. Àwọn Fúlàní tuntun ti wọlé lọ ń ká wọn mọ́ o láwọn ìgbèríko káàkiri, wọ́n ti lọ ń pa wọ́n o. Ojú òní tì wá o, àní bá wọn nípìn nínú aburú o. Àwọn tó dẹ́kàn, Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ torí àtẹ̀mọ́wádùúrà tá fẹ́ ṣe. Ọlọ́run á túbọ̀ ṣalábò lórí gbogbo wa o. Ọlọ́run á bá wa dáwọ́ ibi dúró lórílẹ̀‐èdè Yorùbá. Ọlọ́run á bá wa fòpin sí ìyà Nàìjíríà tó ń jẹ ìran Yorùbá o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.